Ẹ káàárọ̀ gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú dédé wòyí, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ṣé dáadáa ni mo bá yín? Fún gbogbo ẹ̀yin obìnrin àtẹ̀yin ọkùnrin, mo fẹ́ sọ̀rọ̀ láàárọ̀ yìí. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ni wípé nǹkan tó lè ní nǹkan dàrú á jẹ́ nǹkan tó ti tò tẹ́lẹ̀ àbí nǹkan tó wà arrange tẹ́lẹ̀ kó tó di pé ó dàrú. Mo fẹ́ bi ìwọ obìnrin tó bá ń rò bóyá wọ́n dalé ẹ̀rú, pé wọ́n dalé ẹ̀rú, kọ́kọ́ béèrè ẹ léèrè wípé ìjẹ́ onílé? Ṣé o ever ní ilé? Ṣé ilé ẹ ever tòrò? Ìwọ ọkùnrin tó ń rò bóyá ibi tíyàwó ẹ lọ ẹ ní kíní kan ló dalé ẹ̀rú, kọ́kọ́ béèrè lọ́wọ́ ẹ wípé ara ẹ wípé ìjẹ́ onílé? Ìjẹ́ ilé ẹ ever tòrò? Ìjẹ́ inú ìgbéyàwó ló wà àbí inú ìgbóṣìwò? Ìwọ obìnrin, ìjẹ́ ilé ọkọ ló wà àbí ilé ọkọ ilé ọkọ ló wà? Ìjẹ́ ìwọ ọkùnrin, ìjẹ́ inú ìgbéyàwó ló wà àbí inú ìgbóṣìwò, inú ìgbé ìyàwó ló wà? Kó kọ́kọ́ bi rẹ̀ léèrè pé ṣé mo nílé? Gbogbo nǹkan tí mo fẹ́ sọ yìí, gbogbo ẹ̀ ló wà nínú relationship tèmi o, tó wà intact. Gbogbo ẹ̀ pátá ló wà nínú relationship mi. Kì í ṣe pé bí a kò kì í síjà ọ̀pọ̀, gbogbo ẹ̀ ló wà nínú relationship mi tó dẹ̀ wà intact. Gbogbo nǹkan tí mo fẹ́ sọ yìí, kó tó wá lè béèrè wípé, kó tó lè sọ wípé o nílé, mo fẹ́ kọ́kọ́ mọ̀ bóyá o ní àwọn nǹkan báyìí. Ìwọ ìyàwó tó ń dó ọkọ, tó ò sùn, tó ò bọ́kọ sùn láàárín oṣù kan, oṣù 2, ṣoṣù ọ̀pọ̀ onílé. Ìwọ ìyàwó tó jẹ́ pé tara ẹnìkan ló mọ̀, o ò lè ṣe nǹkan fún ọkọ látọwọ́ ara ẹ̀, ìjẹ́ onílé? Ìwọ ìyàwó tó jẹ́ pé ọ̀rọ̀ fóònù ọkọ òun ló ń fa wàhálà láàárín yín, kó máa check fóònù ẹ̀, kó máa check message ẹ̀, ṣó rò pé onílé? Ṣé ilé ẹ̀ ò ti dàrú already? Ṣó rò pé onílé? Ìwọ ìyàwó tẹ́ pé kọ́kọ́ tó sọ ẹyọ kan, ó ti fún ní mẹ́ta, ìjẹ́ o rò pé onílé? Ilé òṣì ló ní. Ìwọ ìyàwó tó jẹ́ wípé o ò tiẹ̀ jẹ́ kí ọkọ kó ní àṣẹ lórí àwọn ọmọ, àbí àwọn ọmọ tí ọkọ bí síta, ọkọ ti bí kó tó fẹ́ àbí tó ti bí síta, o ò tiẹ̀ jẹ́ kọ́kọ́ rójú ráyè gbọ́, ìjẹ́ onílé? Ìwọ ìyàwó tó ò fẹ́ rẹ́ bí ọkọ sójú, ìjẹ́ onílé? Ìwọ ìyàwó tó kì í dáná fọ́kọ, ìjẹ́ onílé? Ìwọ ìyàwó tó ń bọ́kọ yòdì nínú ilé, ìjẹ́ onílé? Ìwọ ìyàwó tí ẹ pé bọ́kọ òfilẹ̀ kò ní jẹ, ìjẹ́ onílé? Ilé tí ò sí communication, tẹ́ kì í communicate, tẹ́ kì í sọ̀rọ̀ bí ọ̀rẹ́, ìjẹ́ onílé? Ilé tó jẹ́ wípé tó bá fẹ́ dú ẹ ṣe ló máa mú kọ́kọ́rọ́ padlock tó máa tì mọ́, ló máa fi tilẹ̀kùn òbò ẹ, tó jẹ́ pé ṣe ló máa ráhùn, tó máa ní ọ̀rẹ́ ẹ ò ṣe ò ṣe, ìjẹ́ onílé? Ilé tẹ̀ kí ń dóra yín láàárín oṣù 6, ìjẹ́ onílé? Ẹ máa ń tanra yín. Ọ̀pọ̀lọpọ̀ yín ní ilé yín ti dàrú, ẹ kàn make believe ni. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ láyọ̀, inú yín ò dùn, ẹ nílé tẹ́lẹ̀, ẹ wá ń wẹ̀ tẹ́ ẹ máa fi kọ́ lọ́rùn. Ìjọ onílé? Gbogbo nǹkan tí mo kà sílẹ̀ tí ò bá ti kí ń ṣẹlẹ̀ lọ́dọ̀ ẹ obìnrin sí ọkọ ẹ, ò nílé. Ilé ọkọ ló wà, ò sí nílé ọkọ, ò ń tanra ẹni. Ìwọ ọkọ tó ò tọ́jú ọmọ, tó ò tọ́jú ìyàwó, ìjọ onílé? Ìwọ ọkọ tó jẹ́ wípé o ò fowó lẹ̀, ṣùgbọ́n ìyàwó ẹ̀ wá fi 1,000 lẹ̀, ìyàwó á ṣe ọbẹ̀ 10,000, oṣù ọ̀ pé Yínká ló fún ìyàwó ẹ̀ lọ́kọ tó ń do, ìyàwó ẹ̀ ti ń dókò ta, ìjọ onílé? Ọmọ ẹ̀ ò ṣàgbàfọ̀, ó ń káṣọ wálé, rójú olè ẹ̀ mú, o ò fowó oúnjẹ ńlẹ̀, ṣùgbọ́n òun jẹun bí ọba, ìyàwó ẹ̀ ò dẹ̀ níṣẹ́ lọ́wọ́, ìjọ onílé? O ò ra pátá tuntun fún ìyàwó bọ̀, each time tó bá ti fẹ́ do ló ń wọ pátá tuntun, ó dẹ̀ mọ̀ pé o ò ṣe nǹkan kan fún, ìjẹ́ onílé? Ìjẹ́ ilé ẹ̀ ò ti dàrú lábẹ́lẹ̀? Ìwọ ọkọ, o ò tọ́jú àwọn ọmọ, o ò tọ́jú ilé, ìyàwó ló ń ṣe gbá, ló ń ṣàwo, ló ń jáde, ló ń wọlé. Ìyàwó ẹ̀ lè jáde lọ́jọ́ 3 kó lòun lọ sídìí ọjà, kó dé, kó ó bá ní òun fẹ́, ó bá ní kinní kan, òòdó kò jẹ́ orí òun dó, ìjọ onílé? Ẹnu ẹ ò táṣẹ pa nínú ilé ẹ, ìjọ onílé? Ọ̀pọ̀lọpọ̀ yín ní ilé yín ti dàrú already. Ọ̀pọ̀lọpọ̀ yín ò tiẹ̀ sí nínú ìgbéyàwó, ẹ̀ ń tanra yín ni, ẹ̀ ń wẹ́ni kúnra ńgbà ẹ bá wá ṣòṣì tẹ́ ẹ ti tí ẹ pé ẹ mọ̀ pé ẹ̀ sí ìgbéyàwó tí ò sí communication, kò sí dídó, ẹ kì í ṣọ̀rẹ́. My best friend láyé yìí, gbogbo yín lẹ mọ̀ mi ní láti sọ. Ta gist partner mi jù láyé, gbogbo yín lẹ mọ̀ mi ní láti sọ. Ìgbéyàwó tó yẹ pé ẹ kì í sọ̀rọ̀, Ẹ kì í communicate, ẹ kì í jọ sọ̀rọ̀. Tí ọkọ ò bá fi sílẹ̀, kò ní jẹun. Ìjọ tọkọ bá ní gan, kò ní fi sílẹ̀, ó máa lọ nọ́ńtà ni, kò tiẹ̀ ní rántí ilé. Tó bá fẹ́ ṣíra lẹ̀, ò bá bọ́ra lẹ̀, òbú ẹ ò lè okó ọkọ mọ́. Bó okó ọkọ ò le gan, ò mọ bó ṣe lè ṣe pé máa le. Ẹ kì í dóra yín láàárín oṣù 1, oṣù 3, oṣù 6, ẹ ń dóra yín. Ẹ mọ bí ọkọ ò lè fọwọ́sọ̀yà báyìí, kò ní báyìí bí báyìí ni ọkọ mi máa wà. Ọkọ náà ò lè fọwọ́sọ̀yà pé báyìí tẹ bá débẹ̀, ibẹ̀ lẹ máa ti bá yín ká. Kò sí nǹkan tó jọ. Ẹ wá lé ẹ nígbèyàwó, ẹ nígbèyàwó, ẹ tọra yín ni. Ilé yín ti dàrú already. Ẹ kàn ń wẹ́n tẹ́ ẹ máa fi kọ́ lọ́rùn. Ilé yín ti dàrú already. Ìgbéyàwó tí ò sí communication kò ń ṣègbéyàwó. Ìgbéyàwó tí ò sí dídó kẹ́ ẹ dóra yín kò ń ṣègbéyàwó. Ìgbéyàwó tí ò sí pé kẹ́ ẹ ranra yín lọ́wọ́ níjọ́ tó bá dápá fọkùnrin kóbìnrin gbé, níjọ́ tó bá dápá fóbìnrin kọkùnrin gbé, kò ń ṣègbéyàwó. Ìgbéyàwó tí ìwọ ó tiẹ̀ ṣeé ṣe kọkùnrin parọ́ fún ẹ, ṣùgbọ́n á sì sọ fún ẹ pé ibi báyìí ni mo wà. Ìgbéyàwó tí wọn ò lè jí ẹ pẹ́pẹ́ kọ́ ní níbo lọkọ ẹ wà, kò ní wọ́n lè wá débẹ̀ kọ́ má bá o, bóyá ó respect ẹ, bóyá ó ń lọ sílé obìnrin míì, ó wá parọ́ fún ẹ pé ẹ lágbájá ibì kan ló máa wà. But tí wọn ò lè jí ẹ kó o sọ pé níbo lọkọ ẹ wà, kò ní ibi báyìí ló dágbére fún mi, ibi báyìí ló lọ, kì í ṣègbéyàwó. Ìgbéyàwó tí wọn ò lè jí ìwọ ọkùnrin kò ní bó ni ìyàwó ẹ wà, kò ní ibi báyìí ló wà, kọ́ dẹ̀ débẹ̀, kọ́ dẹ̀ bá ń bẹ̀. Ẹ gbọ́ o, ó ṣeé ṣe kọkùnrin sọ pé òun lọ sólóòṣà, kán dé ebi ọkùnrin, kán dé olóòṣà, kán má ba ọkùnrin. Yes, ìwà ọkùnrin ni, torí o ò expect kọkùnrin sọ fún ẹ pé òun lọ dóbò míì àbó òun lọ sílé obìnrin míì. So ó lè parọ́ olóòṣà fún ẹ pé òun lọ ṣiṣẹ́, tó ń bá débẹ̀ tó ń bá ba, ó sì respect ẹ ni. But ṣó yẹ ṣé ìgbéyàwó sì nìyẹn? But ṣé ọkọ obìnrin ò gbúdọ̀ sọ pé òun lọ sólóòṣà, kọ́ dé olóòṣà kọ́ má ba, ìyẹn ò ń ṣègbéyàwó. Obìnrin ò dẹ̀ lè sọ pé nítorí pé wọ́n dé olóòṣà o, ọkọ mi dágbére olóòṣà fún mi, wọ́n dé olóòṣà, wọn ò bá ọkọ mi, ẹ ó yá, ẹ jẹ́ kémi náà dágbére Mushin, kọ́ dé Mushin kọ́ má bà mí. Ìyẹn ò kì í ṣègbéyàwó. Ṣègbéyàwó nìyẹn? Ṣé ìyẹn ò tí ì dàrú tẹ́lẹ̀? Ìwọ ìgbéyàwó tó ọkọ ẹ ò mọrin ẹsẹ̀, kò mọ bí tó, kò lè sọ̀rọ̀ nípa ẹ, kò lè gbẹ̀rí ẹ jẹ́, kò lè sọ pé nǹkan báyìí ló lè ṣe, kò lè sọ pé nǹkan báyìí ló lè ṣe, ìyẹn ò kí already ilé ẹ ti dàrú. Òun ló ń gbowó wá látọwọ́ ọkùnrin mi ò fi ń bọ́ ọkọ. Ọba dé, tọkọ bá sọ̀rọ̀, wá tútọ́ sókè, wá fojú gbà. Ṣé orí yín ti burú? Ṣègbéyàwó nìyẹn? Gbogbo àwọn nǹkan tẹ́ ń sọ yìí kò sí lọ́dọ̀ tèmi. Àwọn nǹkan tí mo kà yìí kò sí lọ́dọ̀ mi. Ṣègbéyàwó nìyẹn? Ìgbéyàwó oní partner ò mọ̀rin ẹsẹ̀, kò mọbi tó ń lọ, ẹ lè ẹ òun ló wà nínú ìgbéyàwó, kì í anticipate okó, òǹgbẹ okó kì í gbẹ ipe kọ́kọ́ ẹ máa bọ̀ àbí kí partner ẹ máa bọ̀, kó ti máa pọ́n abẹ́ ẹ lẹ̀ pé ah, kó máa yọ̀bọ ẹni tó fẹ́ ra gúdígudì wá fún pé màá dókó lénìí. Kí partner máa bọ̀, kó ti mọ̀ wípé ah, òun ò lè lọ, òun ló mo máa lọ dẹpọ̀n bolẹ̀ lẹ́ni, ọmọ yóò ní fi mí lọ́rùn lẹ̀. Ìyẹn náà ń pèpò wà nínú relationship, wà nínú ìgbéyàwó. Ìgbéyàwó tẹ́ ẹ̀ anticipate oko, tẹ́ ẹ̀ anticipate òbò ara yín, tẹ́ ẹ̀ wò pé àwọn tí ń bọ̀, àmàdóra wa lẹ́ni, kẹ́ máa yọ̀ bí ẹni oní gúdígudì tó ń jẹ gúdígudì lọ́wọ́. Ẹlẹ́ni ìgbéyàwó ẹni wọn, ilé yín ò dàrú, ilé yín ti dàrú already. Ìgbéyàwó tẹ́ ẹ̀ kí ń sàárò oko, tẹ́ ẹ̀ kí ń sàárò òbò, ìgbéyàwó tí ẹ̀ kí ń wà anxious láti dóra yín, ṣègbéyàwó nìyẹn? Ìyẹn ò kí ń ṣègbéyàwó, ìyẹn ò kí ń ṣe relationship. Òun láti òǹgbẹ okó partner tó o bá nífẹ̀ẹ́, òǹgbẹ okó ẹ̀ ń láti máa gbẹ, òǹgbẹ òbò ẹ̀ ń láti máa gbẹ, ẹ̀ ń láti máa anticipate pé ẹ fẹ́ dóra yín. Ìgbéyàwó nìyẹn. Yẹn mọ́ pèpè ilé yín ò dàrú. Tí kò bá ti sí gbogbo nǹkan tí mo kà yín nínú ilé ẹ̀, ò nílé, ò ní marriage, ò ń tanra ẹni, make believe ló ń gbọ́, ló ń gbé. Àwọn tó ní relationship tó wà intact, wọ́n better ẹ. Tó bá tí gbogbo nǹkan tí mò ń sọ yìí tó bá ti wà intact, mo mọ̀ ó wà intact nínú ilé ẹ, onígbéyàwó, oní relationship ẹ. Tó o bá ti ní, kó ṣì dànù. Ayé ìgbéyàwó ẹ kò rọrùn. O ò nígbéyàwó, o ò ní relationship, ó ń tanra ẹ ní. Ìgbéyàwó ẹ ti dàrú láti 1910, ó kàn ń tanra ẹ ní. Kò sí ìgbéyàwó nínú ayé ẹ. O ò nígbéyàwó, o ò ní marriage, o ò ní relationship. Ẹ lọ wá nǹkan ṣe sí gbogbo nǹkan tí mo kà yìí. Tí ò bá ti sí nínú ayé yín, Ẹ ń tanra yín ni. Tí ò bá ti sí nínú ayé yín, ẹ kàn ń ṣe ti àgbẹ̀ lójú yòyò káwọn èèyàn rí pé ẹ wà nínú ìgbéyàwó ní kẹ́ ẹ kó sì dànù. Shabarikolo.com, ẹ lọ register bẹ́ẹ̀. Màá mú part two. Ṣé iṣẹ́ ilé ẹ̀ ò ti dàrú tẹ́lẹ̀? Ṣé wọ́n ṣẹ̀ ń dalé ẹ̀rú ni? Ṣé o tiẹ̀ nílé tó tòrò tẹ́lẹ̀? Mo mú part two bọ̀. Ẹ káàárọ̀.